Mo kónílé, mo sì kí àlejò pẹ̀lú. Mo kí gbogbo wa káàbọ̀ lónìí yìí sórí ètò wa, ètò yín, Àṣírí Ìdílé Aláyọ̀. Mo gbà á ládùúrà wípé ìdí pàtàkì jùlọ tí Olúwa ṣe fi kókó tòní yìí fún wa pé kó wá sí ìmúṣẹ lórí ayé gbogbo wa. Àmín. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí, orúkọ mi ni Díákónì obìnrin Mary Owólabí. Kókó pàtàkì tí a fi fún mi láti sọ̀rọ̀ lé lórí lónìí yìí ni ètò ṣíṣe fún ọjọ́ ọ̀la wa. Ètò ṣíṣe fún ọjọ́ ọ̀la wa. That is, planning for the future. Planning for the future. Ètò ṣíṣe fún ọjọ́ ọ̀la wa. Ipa tí ètò ṣíṣe fún ọjọ́ ọ̀la wa ń kó lórí ayọ̀ ìdílé wa kò mọ níbà o. Ọ̀nà tí à ń gbà ń ṣe ètò fún ọjọ́ ọ̀la wa tàbí ìhà tí à ń kọ sí ọ̀nà ṣíṣe ètò yìí, òun ló ṣe pàtàkì jùlọ o lórí ayọ̀ ìdílé wa. Kí ni mo wí mà? Mo ní ọ̀nà tí a gbà ń ṣe ètò fún ọjọ́ ọ̀la wa yìí tàbí ìhà tí à ń kọ sí ọ̀nà ṣíṣe ètò yìí, òun ló ṣe pàtàkì jù fún ayọ̀ ìdílé wa. Àṣírí ìdílé aláyọ̀. Àṣírí ìdílé aláyọ̀. Ìhà wo lẹ̀yin ń kọ sí ètò ṣíṣe fún ọjọ́ ọ̀la yín, mọ́mì? Bàbá mi, mo ní ìhà wo lẹ̀yin ń kọ sí ètò ṣíṣe fún ọjọ́ ọ̀la yín? Ìhà wo lèmi náà ń kọ sí i? Ohun tí ó dára ni, kò sì burú rárá bí a ó ti ṣe ní ètò láàárín tọkọtaya wa fún ọjọ́ ọ̀la wa. Pàápàá ní ìgbà tí a ó ti dàgbà, tí a kò ní lè ṣiṣẹ́ líle kankan. Bẹ́ẹ̀ ni, ohun tó dára ni. A ní láti ní ètò fún ọjọ́ ọ̀la wa. Ṣùgbọ́n ọ̀nà tí à ń gbà ń kó dúkìá jọ ni a ní láti ṣe àkíyèsí rẹ̀ gidigidi. Bẹ́ẹ̀ ni dádì, ìhà tí à ń kọ sí dúkìá kíkójọpọ̀ ló jẹ wá lógún jùlọ lónìí yìí. Ọ̀nà yìí àti ìhà wa sí i lè gba ayọ̀ wa. Bẹ́ẹ̀ ni, ọ̀nà tí à ń gbà yìí ó lè gba ayọ̀ wa lọ́wọ́ wa o, bí a kò bá ṣe àkíyèsí rẹ̀ dáradára. Bí a bá ti fi ààyè pé kí dúkìá kíkójọpọ̀ kó gba ọkàn wa kan tó, mọ̀mọ́ ṣẹ̀ ń gbọ́. Mo ní bí a bá ṣe gba kí dúkìá kíkójọ papọ̀ kó gba ọkàn wa tó, bẹ́ẹ̀ náà ni ó ṣe ní agbára láti lè gba ayọ̀ ìdílé wa lọ́wọ́ wa tó sí o. Bẹ́ẹ̀ ni mà, àṣírí ńlá ni, òtítọ́ sì ni pẹ̀lú. Bíbélì sáà sọ nínú ìwé ìhìnrere Mátíù orí 6 ẹsẹ̀ 31 sí 34. Ìhìnrere Mátíù orí 6 ẹsẹ̀ 31 sí 34. Ẹ gbọ́ bó ti wí. Ó nítorí náà ẹ má ṣe ṣe àníyàn wípé kí ni a ó jẹ tàbí kí ni a ó mu tàbí aṣọ wo ni a ó fi wọ̀ wá. Nítorí gbogbo nǹkan wọ̀nyí ni àwọn kèfèrí ń wá kiri. Nítorí baba yín tí ń bẹ ní ọ̀run mọ̀ pé ẹ̀yin kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún un fún yín. Nítorí náà, ẹ má ṣe ṣe àníyàn nítorí ọ̀la. Ọ̀la ni yóò ṣe àníyàn ohun ara rẹ̀, búburú tí ọjọ́ tó fún un. Ìjìnlẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run yìí o. Àṣírí ìdílé aláyọ̀. Ìjìnlẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run yìí. Kíkó ohun ìní jọpọ̀ la ṣáà ń sọ̀rọ̀ lé lórí. Àṣírí ìdílé aláyọ̀. Ètò ṣíṣe fún ọjọ́ ọ̀la wa. A ti rí ọ̀pọ̀ ìdílé tí ó ṣe pé nítorí àti kó ọrọ̀ jọ Mọ̀mọ́ mi nínú Olúwa, ṣé ń gbọ́? Dádì, a ti rí ọ̀pọ̀ ìdílé tí ó ṣe pé nítorí àti kó ọrọ̀ jọ àti ní dúkìá ní ìhùwàsí wọn kò ṣe jọ ti ọmọ Ọlọ́run tòótọ́ o. Bẹ́ẹ̀ ni, yálà aya sí ọkọ tàbí ọkọ sí aya, pàápàá àwọn òbí sí àwọn ọmọ. Nítorí a fẹ́ kó dúkìá jọ, a fẹ́ ní ọrọ̀ ayé yìí, a fẹ́ ṣe ìkójọpọ̀ fún ọjọ́ ọ̀la wa kí a má bàa jìyà. Ìfẹ́ àti ìpinnu àti kó ọrọ̀ jọ fún ọjọ́ ọ̀la yìí ní Sàtánì ọ̀tá ayọ̀ wọn ti fi ọgbọ́n ẹ̀wẹ́ gba ayọ̀ ìdílé wọn lọ. Ìwà wọn àti ìhà tí wọ́n kọ sí kíkó ohun ìní jọ ni wọn kò fura sí rárá o. Tí ọ̀pọ̀ ṣe ṣẹ ìyàwó tàbí ọkọ àti àwọn ọmọ wọn, wọn ò mọ̀ o, wọn ò fura sí o. Lójú tiwọn, ìgbésẹ̀ tàbí ìṣe tiwọn ló dára jù o, láì bìkítà ìrònú ẹnìkejì wọn. Wọn ò ríra wọn, ọ̀pọ̀ ni ò ríra wọn mọ́mì, ẹ̀gbọ́n mi, dádì, ọ̀pọ̀ ò ríra wọn. Àyàfi kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o. Mo gbàdúrà pé kí Ọlọ́run kó gba irú ọkàn bẹ́ẹ̀ tàbí ìdílé bẹ́ẹ̀ lónìí bí ẹ ti ń gbọ́ mi lórúkọ Jésù. Àmín. Ohun kan ni wípé bí a kò bá ti ṣe ọ̀lẹ, tí a sì kún fún àdúrà àti ìgbàgbọ́ wa nínú Jésù Kristi Olúwa wa, dájúdájú ọjọ́ ọ̀la tí ó lógo òun ni a ní nínú Kristi Jésù. Ọjọ́ ọ̀la la ní, ọjọ́ ọ̀la tó lógo ni. Dájúdájú ojú kò lè tì wá nígbà tí a ti jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́. A ò sì ṣe ọ̀lẹ, ojú kò lè tì wá. Bíbélì ṣáà sọ wípé kí a kọ́kọ́ wá ìjọba ọ̀run náà. Àbí ẹ ò gbọ́ ohun tí Bíbélì sọ ní ìwé Matthew tí mo kà yẹn ni Matthew, ìwé Matthew orí 6. Mo ka ẹsẹ̀ 31 sí 34. Ó ní kí a ṣáà kọ́kọ́ wá ìjọba ọ̀run náà, àti pé gbogbo èyí tó kù. Mọ́mì ẹ gbọ́, bàbá mi, ẹ gbọ́, ẹ gbọ́ sà, ẹ gbọ́ sà. Ó ní gbogbo ohun tí ọkàn wa ń ṣe àfẹ́rí rẹ̀ ni a ó fi fún wa. Ohun tí Bíbélì ń sọ níbẹ̀ yẹn nìyẹn. Gbogbo ohun tí ọkàn wa ń ṣe àfẹ́rí rẹ̀ nínú Kristi, ó ní gbogbo rẹ̀ la ó fi fún wa. Ó ní nítorí náà ẹ má ṣe ṣe àníyàn wípé kí ni ẹ ó jẹ. Kí ló kàn wá pẹ̀lú ohun tá a fẹ́ jẹ tàbí tá a fẹ́ mu? Ó ní ẹ ṣáà kọ́kọ́ wá ìjọba ọ̀run náà, gbogbo èyí tó kù ni ó fún yín. Ọ̀rọ̀ wa ti dayọ̀. Kí la wá ń ṣe làálàá sí? Tá a bá ṣáà ti làkàkà láti tẹ́ Ọlọ́run lọ́rùn nínú ìwà wa, ìṣe wa, ìhùwàsí wa, ìrìn wa, ohun tá a lè gbà láàyè lẹ́nu iṣẹ́ ìjọba tá à ń ṣe tàbí níbi òwò wa. Bí a ti gba ìbẹ̀rù Ọlọ́run tó lọ́kàn nínú ọkàn wa, òun ni Bíbélì ń sọ mọ́mì. Ó ní ẹ ṣáà kọ́kọ́ wá ìjọba ọ̀run náà, gbogbo èyí tó kù ni wọ́n ò fi fún yín. Bẹ́ẹ̀ ni, gbogbo èyí tó kù ni wọ́n ò fi fún yín. Ẹ gbọ́ ohun tí Bíbélì sọ nínú ìwé Róòmù, Róòmù orí 8, ibi ẹsẹ̀ Bíbélì tá a mọ̀ dáadáa ni Róòmù orí 8 ẹsẹ̀ 32. Ó ní ẹni tí kò dá ọmọ òun fúnra rẹ̀ sí, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa, tí ò ha ti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́. Pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́, lọ́fẹ̀ẹ́. Ẹni tí kò dá ọmọ òun fúnra rẹ̀ sí, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa, yóò ha ti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́. Òtítọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run yìí mọ́mì.
Bí Ọlọ́run bá lè fi Jésù Kristi Olúwa wa ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, Bíbélì sọ wípé ó lè fún wa ní ọjọ́ ọ̀la tó dára pẹ̀lú. Bẹ́ẹ̀ ni, mọ̀mọ́, bẹ́ẹ̀ ni. Bí Ọlọ́run tó dá ayé àti ọ̀run ló ṣáà dá wa, òun ló dá yín, òun ló dá yín. Ó bá lè fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, ọmọ kan tó ní, Jésù Kristi, ó sì sọ pé lọ kú fún wọn, mo fi ọ́ fún wọn, lọ kú ikú ètùtù fún wọn, nítorí mo fẹ́ wọn, nítorí pé Olúwa fẹ́ mi, Ọlọ́run fẹ́ yín. Ó bá kẹ́ wa bí orúkọ ń wò mí, tí n bá sọ pé orúkọ ń wò mí, Olúwa kẹ́ mi. Ló bá fi Jésù Olúwa kẹ́ wa o. Ló bá sọ pé ikú oró, agbára rẹ̀ dà, isà òkú ìṣẹ́gun rẹ̀ dà. Ó ní àwa ò lè kúkú kíkú mọ́ o. Jésù ti kú nítorí wa o. Ó ní gbogbo rẹ̀, ó ní ó ti jìyà ká má bàa jìyà mọ́ o. Ìjà àwa ò lè jìyà tá a bá ṣáà ti gba Jésù. Ó ti tán. Ẹni tí kò dá ọmọ òun fúnra rẹ̀ sí, ṣùgbọ́n tó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa, yóò ha ti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́? Òtítọ́ ni. Bí Ọlọ́run bá lè fi Jésù Kristi Olúwa ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ èmi àti yín, mọ́mì, Bíbélì sọ pé ó lè fún wa ní ọjọ́ ọ̀la tí ó dára pẹ̀lú. Bí ó bá lè fi Jésù Olúwa rúbọ fún ẹ̀ṣẹ̀ wa, ó lè fún wa ní ìsinmi láyé yìí àti ní ìjọba rẹ̀ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni dádì, bẹ́ẹ̀ ni. Bí ó bá lè fi Jésù Kristi Olúwa rúbọ fún ẹ̀ṣẹ̀ mi àti yín, mọ́mì, àǹtí mi, kò sí ohun mìíràn bó ti wù kó rí tí kì ó lè fi fún wa. Kò sí, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Èmi gba ọ̀rọ̀ Ọlọ́run yìí gbọ́ púpọ̀. Mo mọ̀ pé ẹ̀yin náà gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tó tún lè fi dù wá. Bíbélì sọ wípé ó ní yóò ha ti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́, lọ́fẹ̀ẹ́. Ìyẹn ni wípé bó o bá ṣáà ti gba Jésù, ohun gbogbo ló ní nìyẹn. Ohun tí Bíbélì ń sọ nìyẹn. Kí ẹ̀mí Olúwa kó fi òye ọ̀rọ̀ ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 32 yìí yé wa, kó fi yé ẹ̀yin náà, mọ́mí àti dádì. Àbúrò mi, yóò ha ti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́? Bí ó bá lè fi Jésù Kristi Olúwa rúbọ fún ẹ̀ṣẹ̀ wa, kò sóhun mìíràn bó ti wù kó rí tí kò ní lè fi fún wa bí a bá gbẹ́kẹ̀ wa lé e, pàápàá lé òun nìkan. Mo fẹ́ kẹ́ ẹ ṣe àkíyèsí gbólóhùn ọ̀rọ̀ tí mo lò. Pàápàá bí ó bá ṣe pé gbígbẹ́kẹ̀lé tí a gbẹ́kẹ̀lé òun nìkan la gbẹ́kẹ̀lé, a ò ní bàbá mìíràn níbì kan, tàbí mọ̀mọ́ kan, tàbí agbára kan. Mo gbàdúrà pé kí Ọlọ́run kó fún gbogbo wa ní ẹ̀mí ìgbàgbọ́ yìí lónìí. Àmín. Bíbélì sọ wípé kí a má ṣe ṣe àníyàn ohun tí a ó jẹ tàbí tí a ó mu. Mo fẹ́ràn ibi Bíbélì yẹn púpọ̀. Ìyẹn Ìhìnrere Mátì orí 6, orí 31 sí 34. Nítorí ẹ má ṣe ṣe àníyàn wípé kí ni ẹ ó jẹ tàbí tí ẹ ó mu, tàbí aṣọ wo ni a ó fi wọ̀ yín, tàbí ilé wo ni a ó gbé, tàbí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wo ni a ó tilẹ̀ lò tó bá ìgbà mu. Èmi kọ́ ló sọ bẹ́ẹ̀ o. Mọ̀mọ́, àbí ẹ ò wo inú Bíbélì yín ni? Bàbá mi nínú Olúwa, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní kí ló kàn yín pẹ̀lú ohun tẹ́ ó wọ̀, aṣọ tẹ́ ó wọ̀, tó ṣe pé òun ni ẹ wá ń ronú lé lórí, tàbí ilé tẹ́ ó gbé, tàbí àwọn ohun ìní dúkìá tẹ́ ẹ nílò. Ó ní ẹ ṣáà làkàkà láti gbà mí, ẹ ṣáà tẹ̀lé òfin mi, ẹ ṣáà gbọ́ràn sí àwọn ìtọ́ni mi. Ó ní wọ́n fún yín ní ohun gbogbo tó tẹ̀lé. Ìyẹn ni wípé ẹ̀mí mímọ́ ò ṣe. Thank you, Holy Spirit. Ìyẹn ni wípé ọ̀fẹ́ ni ayọ̀ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ o, aya rere, ọmọ rere, ọ̀fẹ́ ni wọ́n. Bẹ́ẹ̀ ni, Ohun tí Bíbélì, òye tí ẹ̀mí Olúwa fi ń yé mi nínú ẹsẹ̀ Bíbélì nìyí o. Nínú ẹsẹ̀ Bíbélì yìí nìyí o. Ó ní ohun gbogbo la ó fi fún yín. Mo fẹ́ ilé alájà mẹ́ta. Olúwa sọ pé tí n bá ṣáà ti lépa ìjọba ọ̀run ná, òótọ́ sì ni mọ́mì. Òótọ́ ni. Èmi kọ́ ló sọ bẹ́ẹ̀. Kí a ṣáà ti lépa òdodo, ìwà mímọ́ àti àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo ni Bíbélì ń sọ yìí o. Jésù Olúwa sọ nínú Bíbélì mímọ́ wípé bó bá ṣe ti àwọn tinú ayé ni, wọ́n máa ń lépa ohun ti ayé ni o. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ní ti àwọn arìnrìn-àjò lọ sí ọ̀run, àwọn tí ó ṣe pé ayọ̀ ìdílé wọn nínú Kristi jọ wọ́n lójú, tí ohunkóhun kò lè gba ayọ̀ àti ìrẹ́pọ̀ ìdílé wọn lọ́wọ́ wọn nínú Kristi Jésù. Àwọn wọ̀nyí ti fi Jésù Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé wọn fún ìbùkún. Bẹ́ẹ̀ ni, àwọn ìrìn àjò lọ sí ọ̀run nìyẹn. Wọ́n ti fi Jésù Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé wọn fún ìbùkún. Bẹ́ẹ̀ ni mọ́mì, ìgbéga àti ayọ̀ irú èyí tó ṣọ̀wọ́n nínú ayé àwọn arìnrìn-àjò lọ sí ìjọba ọ̀run. Ètò ṣíṣe fún ọjọ́ ọ̀la wa. Àwọn arìnrìn-àjò lọ sí ìjọba ọ̀run. Wọ́n ti fi Jésù Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé wọn fún ìbùkún, ìgbéga àti ayọ̀ irú èyí tó ṣọ̀wọ́n nínú ayé. Mo gbàdúrà pé kí Ọlọ́run kó ran gbogbo wa lọ́wọ́ lápapọ̀. Àmín lórúkọ Jésù. Bíbélì sọ wípé bàbá wa tí ń bẹ lọ́run mọ̀ wípé a kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí o. Bẹ́ẹ̀ ni, bàbá wa tí ń bẹ lọ́run mọ̀ wípé fún ògo òun ni pé kí àwa náà ká nílé lórí o. Bàbá wa mọ̀. Bí sọ pé bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ̀, ní orúkọ tí à ń bọ̀wọ̀ fún. Bàbá wa tó ń bẹ ní ọ̀run mọ̀ wípé òun lòun ní ògo bàbá nílé lórí. Ó mọ̀ pé tí a bá kì í ṣe pé kí a ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ nìkan, ṣùgbọ́n tí a ká tiẹ̀ tún ní èyí tó bá ojú mu ti ìgbàlódé pẹ̀lú. Àbí ẹ rò pé kì í ṣe fún ògo Ọlọ́run ni pé kí àwọn ọmọ Ọlọ́run kó ní lọ́wọ́ ni? Ògo Ọlọ́run ni. Nínú Jésù, ọ̀pọ̀ ò tilẹ̀ gbàgbọ́ wípé àwọn tó lówó lọ́wọ́ lè bá Jésù jọba. Mọ̀mọ́, àwọn ọmọ Ọlọ́run wọ́n lè, a lè lówó lọ́wọ́, a ó sì ní. Pàápàá a tilẹ̀ ti fi ìjọba orílẹ̀-èdè àti gbogbo àgbáyé lé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Àwa la ó ṣe ìdájọ́ orílẹ̀-èdè, àwa ni nínú ọ̀pọ̀ nínú Kristi dẹ̀. A kú oríire mọ́mì, bẹ́ẹ̀ ni dádì, a kú oríire. Ṣùgbọ́n àṣírí ibẹ̀ ni wípé ká tẹ̀lé ìjọba Ọlọ́run náà, ká làkàkà láti ṣe pípé ìfẹ́ Ọlọ́run, ohun gbogbo tó kù dára ni fún wa. Bẹ́ẹ̀ ni, ọ̀fẹ́ ni fún wa. Bíbélì ló sọ bẹ́ẹ̀, mo gba ohùn Olúwa gbọ́. Bẹ́ẹ̀ ló sì rí. Bàbá wa tí ń bẹ lọ́run, wọ́n mọ̀ wípé fún ògo rẹ̀ ni wípé kí àwọn ọmọ wa gbogbo ṣe rere, kí wọ́n sì wúlò fún ògo rẹ̀ lójú wa. Bẹ́ẹ̀ ni, kí wọ́n bá wúlò, kí wọ́n bá lè rí wa tọ́jú ní gbogbo wa. Bàbá tí ń bẹ lọ́run mọ̀. Bàbá tí ń bẹ lọ́run mọ̀. Ó sì mọ̀ pẹ̀lú wípé bí a bá tiẹ̀ wá ní àwọn ohun mèremère ayé yìí, tí a wá pàdánù ẹ̀mí wa ní ìjọba rẹ̀, pé àǹfààní kí ló wá já sí fún wa? Òfo ni, asán lórí asán. Bí a bá ní ohun gbogbo láyé yìí, ṣùgbọ́n tí a sọ ayọ̀ ìgbàlà ọkàn wa nù. Òfo ni, asán ni pẹ̀lú. Ìtànjẹ èṣù lásán sì ni. Bí a bá gbà á láàyè nínú ọkàn wa pé kí Sàtánì ó fi ọgbọ́n àrékérekè gba ayọ̀ ìdílé wa lọ́wọ́ wa nítorí kíkó ọrọ̀ ayé yìí jọ àti ohun ìní gbogbo jọ, ìtànjẹ èṣù. Mo gbàdúrà, bàbá mi, mọ̀mọ́, ọ̀rẹ́, mo gbàdúrà lónìí yìí wípé kí Ọlọ́run fún ara rẹ̀ kó fún wa ní oore ọ̀fẹ́ tí a ó fi gbọ́n ju Sàtánì ẹlẹ́tàn lọ.
Àmín lórúkọ Jésù. Àṣírí ìdílé aláyọ̀. Ètò ṣíṣe fún ọjọ́ ọ̀la wa. Ìhìnrere Mátíù orí 6 tí mo ṣáà ń tẹnumọ́, ẹsẹ̀ 24. Nítorí náà, ẹ má ṣe ṣe àníyàn nítorí ọ̀la, ọ̀la ni yóò ṣe àníyàn ohun ara rẹ̀, búburú tí ọjọ́ tó fún un. Àṣírí ìdílé aláyọ̀. Bákan náà, Bíbélì sọ nínú Sakaraya orí 4 ẹsẹ̀ 6. Ó sì dáhùn, ó sì wí fún mi pé, èyí ni ọ̀rọ̀ Ọlọ́run sí Serubábélì wípé, kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi ni Olúwa àwọn ọmọ ogun wí. Bẹ́ẹ̀ ni, kì í ṣe kìràkàtà, làálàá, àìsùn wa. Bíbélì sọ wípé èmi ń gbìn, Àpólò bomirin, ṣùgbọ́n Ọlọ́run ní mú ìbísí wá. Ẹ jẹ́ a kà á nínú Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 6 sí 7. Ó ní èmi gbìn, Àpólò bomirin, ṣùgbọ́n Ọlọ́run ní mú ìmísí wá. Ǹjẹ́ kì í ṣe ẹni tí ń bomirin bí kò ṣe Ọlọ́run tí ń mú ìbísí wá. Ọlọ́run ni nínú ohun gbogbo. Ẹ jẹ́ kí a máa mọlé ìpìlẹ̀ ayọ̀ tí a ti fi lélẹ̀ ní ọjọ́ ìgbéyàwó wa ni. Ẹ jẹ́ kí a mọlé kí ohunkóhun má sì lè gba ayọ̀ ìdílé aláyọ̀ wa lọ́wọ́ wa. Àmín. Nínú ohun gbogbo, ẹ jẹ́ kí a máa mọlé ìpìlẹ̀ ayọ̀ tí a ti fi lélẹ̀ ní ọjọ́ ìgbéyàwó wa. Kí ohunkóhun má sì lè gba ayọ̀ ìdílé aláyọ̀ wa lọ́wọ́ wa. Àmín. Ètò ṣíṣe fún ọjọ́ ọ̀la wa. A ò ní rí ju báyìí lọ nínú ètò yìí lọ́sẹ̀ yìí. Ó tún di àkókò yìí bákan náà ní orí àwòmáwòrán yìí ní dédé aago yìí bákan náà ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Kí Olúwa kó má kọ̀ àtúnrí wa o. Àmín. Ó dàbọ̀.